Ìgbà tó rẹ Fáṣọ̀rántì ó kọ̀wé ní ìwé wa, wọ́n ti gbé e káàkiri. Bó ti gbà tó rẹ bàbá Adésànyà tó ká mọ́ ẹlòmíì ló rẹ̀ òun náà, Adébánjọ máa bọ̀. Ìwé náà tẹ bá kà ló pọ́n mi síbẹ̀, ló lẹ́mu nìkan ni mo lè ṣe é. Ó ti rẹ̀ wọn, àgbà ti dé. Ìyẹn ti ọtí ẹdẹ lọ́dún 2 sẹ́yìn o. Adébánjọ gbẹ̀yẹ títí kò ju yẹ lọ. Ìgbà tó dẹ̀ gbangba mi ò fẹ́ gbà tó gbọ́ ọ̀rọ̀ kan tó ti ṣẹlẹ̀, but wọ́n á wò pé tí bá ní mi ò gbà, kí ló máa ṣẹlẹ̀ sáfẹ́fẹ́rẹ́? Àwọn wo ló fẹ́ ṣe? Ṣé àwọn kò gbóná kò tutù tó wà níbẹ̀ wá? Mi ò fẹ́ bá gbogbo àwọn tó lọ síbẹ̀. Mi ò nǹkan tí mo fẹ́ kó bá ṣẹlẹ̀ ló fẹ́ kó ṣẹlẹ̀. Tí bá bẹ̀rẹ̀ sí ní mú wọn kọ̀ọ̀kan, ìyẹn láti á máa sọ láti wọ́n bí ọ̀sẹ̀ kan sẹ́yìn. Afẹ́fẹ́ dẹ́rù dàrú sọ wọ́n jẹ́ ká sọ̀rọ̀ election, ọ̀rọ̀ election tó mú wá jẹ́ rúru Haúsá. Tinubu dẹ̀ ló kó abá lọ bá wọn. Gbogbo kó tá a ti yọ, tá a ti ṣe, tá a sọ pé a bá yí padà, tá a bá gbọ́ sí ọba, ó ní ò lè sọ mọ́ tó pé Buhari tó pé ó fẹ́ fi jẹ alága ààrẹ tí bàbá Fáṣọ̀rántì rẹ̀ dẹ̀ mọ̀. Yẹn ló ń dùn mí. Gbogbo àti àìsàn pé ó ṣe kí ni wọ́n pa mí lẹ́kún. Bàbá Fáṣọ̀rántì ló pa mí lẹ́kún, ó pa mí lẹ́kún náà, kì í ṣe kékeré. Tó pé tí bá ro bá ti ṣe yàn án, ìdí tá a fi yàn án pò ló máa ń ṣe alátakò pé kó fọ Afẹ́nifẹ́re, kò dá o. Kò dẹ̀ sẹ́ni tó ṣe fúnlẹ̀ Yorùbá tó jẹ́gún, kò sí. Ìjọ tí mo rí tó lóun gbé kiri ilé ọwọ́ pòun jẹ́ alága òyìn mi, ẹkún pọ̀ mi. Kí lèmi fẹ́ fi ọ̀rọ̀ Afẹ́nifẹ́re ṣe lé ayé mi? Ibi tí gbé dénú òṣèlú lu yìí, kò sí nǹkan tí mo fẹ́ jẹ́ ní Afẹ́nifẹ́re tí mo ti jẹ́. Bí mo kó ń bẹ, bí mo wà ń bẹ, kò sí nǹkan tí mo ti jẹ́. Ìtàn Nàìjíríà yóò pé kọ́kọ́ sọ̀sọ̀ Nàìjíríà bó ti bẹ̀ bó ti ṣe kọ́kọ́ ìmọ̀ Adébánjọ wá sí ibẹ̀, ìyẹn yóò pé. So bó ti ṣe yẹ kọjá kó má bàjẹ́, pàápàá àwọn tó ti tó yí kó padà. Mo ṣe fi dúró 94. Kí ni mo ń wá? Kí ni mo fẹ́ dà tọ́lọ́hùn tí ì ṣe fún mi? Mi ò lọ́mọ tó fẹ́ sọ́wọ́ iléèwé, mi ò lójú kòkòrò pé ilé tí mo wà lẹ́yìn tí Ọlọ́run ti fi lórí ó ti tẹ́ mi lọ́rùn àbí tó wà nílùú mi. Mi fẹ́ lọ, mi ò fẹ́ ní Jamaica kiri gbá wo tí mo dẹ̀ wá ní èyí mọ̀ pé kò jò òtítọ́. Sókè mo wá ìyẹn, mo dẹ̀rù aládẹ̀rù pẹ̀lú bàbá Fáṣọ̀rántì Ọlọ́run ṣe fò. Kí ló ń wá nígbẹ̀yìn ayé ẹ̀ tó lọ kó ẹ̀gbọ́n ọmọ tó fẹ́ da ọkọ̀ Tinubu pa láwọn mẹ́wàá ẹ̀ tó yẹ pé ọ̀rọ̀ ìsọ́sọ́rì la gbé wọn wọlé. Bá fẹ́fẹ́ rẹ́bi ló gbé Tinubu wọlé, ló gbé Àkàndé wọlé, ló gbé Ọ̀ṣọ́bà wọlé. Ẹ̀bí wọn èmi ìní alága gbàtọ́ débẹ̀ tán lọ́nà ọ̀dà ìdìbò ìyá ọ̀ṣọ́jọ́ṣọ́ lọ lọ́nà kò sí jẹ́ tó àdéhùn tiwa. Tinubu dẹ̀ ní àwa Adésànyà gbogbo ọgbà àwa ti dàgbà àti wà ní departure ànípẹ́ kú, ṣùgbọ́n ọlọ́ṣẹ̀ dá èmi sì wà láyé, ṣùgbọ́n àwọn tó ní kò ní pẹ́ kú náà ọlọ́ṣẹ̀ ọ̀ṣẹ̀ tí ètí o. Bẹ́ẹ̀ tí rí mórí yẹn o, torí irú ẹ̀ṣẹ̀lẹ̀ rí àti bàbọ̀ ti pẹ́. Lóòótọ́ lódodo, gbàtà yan bàbá Fáṣọ̀rántì pé kó gbẹ́gbẹ́ dúró, jẹ́ tó ní sùúrù, oníwà pẹ̀lẹ́ ni. Tí orí àwọn ọmọdé bá ń gbóná, ẹni tó lè fún un papọ̀ ni. Ìgbà tó rí Tinubu wà pa gbóná lẹ́kọ̀ọ́, òun la rán sí tó lọ pẹ̀tù sí. Yẹn la fi hàn gbà yẹn. Àwọn èèyàn ṣaláì sọ pé kò lágbára tó láti ṣe Aláàfin wọn, torí pé bàbá Adésọ̀rọ̀ ní kí Lánìí Àjàyí kó ṣe tó gbára wọn darí tó ṣeun lẹ́yìn ládì rárá. Tí Ìjẹ̀bú bá kó bẹ̀ kí Ìjẹ̀bú túbọ̀ sí sọ́wọ́ sọ́dẹ̀gbẹ́ Ìjẹ̀bú yìí, bàbá ẹ jẹ́ ká mú yàn kan láti apá bòmí. Àwọn àlàbà dúró pé kọ́ mú èmi àti Lánìí Àjàyí in particular, àwọn tó wá lẹ́yìn àlàyé bá ti mú nìyẹn. Àwọn òwe ọmọ ẹkùn máa mi ọtí òtí kọ bá ọtí òtí ta òun yẹn bá dúgbà yẹn.
Pé òun lágbára jùlọ, òun lè ṣáájú àdúgbò ẹ̀. Tó tọ́ ni ọmọ ẹkùn ṣe alákíkanjú, kò ní sùúrù àti lè kó ẹgbẹ́ jọ. Àwọn Ṣẹ́gun Adégòkè yẹn ṣì wà láyé, wọ́n sọ̀rọ̀ púpọ̀ ṣáláàtì láti bá fara mọ́ àwọn làwọn dúró. Ọ̀dẹ̀ ń bàbọ̀ àtìgbà náà akọ̀wọ́ tì í gbogbo àwọn àṣìṣe tí ò tó ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ní òun mọ́ wà pàkẹ́ ẹgbẹ́ lórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re gbọ́ yẹ ibi àṣà tàwa tàbá ti fẹ́ nu kò síbi kan, ṣùgbọ́n pípé tá a yàn kì í pé bóyá òun ló dàgbà jù bẹ́ẹ̀. Gbẹ̀dá ti lẹ́gbẹ́ Afẹ́nifẹ́re lẹ̀, University of Ibadan ló ṣì wà tèmi ti ṣe secretary Youth Association, èmi àti Fani Káyọ̀dé. Ìgbà tá a dá Youth Association nílẹ̀ ló dá branch ẹlẹ́ ní University of Ibadan ní 1953. Kọ́nà bí record University of Ibadan wà. So he has a very good record, very gentleman and all that, until this one o. Ọ̀rọ̀ kò yé mi rárá. Gbogbo àtàdé mọ́ àdó ìgbà tí gbogbo ìjímọ̀ ìbẹ̀rẹ̀ tó kó sí lórí àti rí ẹ̀pẹ̀ sí lárò pé bóyá á lè fẹ́ gbé yé, but mi ò lè sọ jù bẹ́ẹ̀ lọ torí pé ọ̀rọ̀ púpọ̀ wà lẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó tó eléyìí táwọn ò fẹ́ kẹgbẹ́ dàrú sára tá a pàṣẹ lọ. Àwọn tó wà ní ẹgbẹ́ mọ̀ pé wọ́n bí ọdún 10 sẹ́yìn lèmi fẹ́ fẹ́ gbẹ́ ẹ lẹ́ pé bó ti gbé lọ kò kì í ṣe bá ti bá kò. He's not a farm leader àti mọ̀ yẹn bò sọ ìwà pẹ̀lẹ́ ẹ̀ ló la sọ pé wẹ̀ tọ́ba lè bá sọ àwọn ní là ń gbé lárugẹ láti bẹ̀rẹ̀. Eléyìí ò sọ̀rọ̀ kan tó fi tó ní pamọ́, but mi ò mọ ohun tó ṣe sá. Ṣẹ́rí ara kò tó fẹ́ dálẹ̀ nìyẹn yóò bí sàkó tètè bá ti pẹ́. Àwọn yẹn náà ti bá Tinubu lọ wá tí Tinubu ti lóde ti dógára. Ara kan tó fa ìyapa Tinubu àtàwa nìyẹn nígbà tó di gómìnà tó fẹ́ di gbẹ alága ẹgbẹ́. Àwọn yẹn náà ti bá wọn lọ. Gbẹ̀ngà Daniel yẹn àyàbá yẹn kọ́ yẹn ṣe mo fi ẹlẹ́ pẹ̀lú conscience ẹ̀ bá ṣì wà bẹ́ẹ̀ mi ní sọ ju ẹ lọ. Bí o ní lọ bá àrọ̀ à ń bá ìyọ̀kọ̀ sọ kí ní kọ̀ọ̀kan tí mo kọ̀ wọ́n ní pé wọ́n tó wà bẹ́ẹ̀ wọ́n ṣẹ́gbẹ́ Afẹ́nifẹ́re for the past 10 years. Àwọn náà lọ dá ẹgbẹ́ ìfẹ́ ìlú àìlẹ̀. Àwọn náà lọ dá ìgbà tí bàbá Adésọ̀yà tó dá àjọyọ̀ kínní Tinubu ò gbà. Ayọ̀ Fásánmi yẹn ti kú sẹ́yìn, yẹn ló lọ alága yẹn jẹ́ pé jẹ́ ìṣe ló ròyìn òun ló ń pọ́n tó fi tako bàbá Fáṣọ̀rántì. Record ẹ̀ wà bẹ̀ àdèdúró tiwa títí ẹ̀ fi kú. Gbà tí ẹ̀ tún kú, ìṣẹ́jọ́ tó yáyé lọ́tún lóun alága, òun ló kó àwọn kan lọ bá Buhari gbà kan tó láwọn láfẹ́fẹ́rẹ́ láti ilẹ̀ kárọ̀ yìí. Ẹ̀ tẹ́ bá wo fọ́tò ẹni wọ́n bẹ̀ wọ́n fi tako àwọn àdó tì. Ìgbà tó wá ní ìwòye tó wọ́n ṣé ó ní nǹkan tó ṣe wọ́n ni pé àwa tá a dá ẹgbẹ́ Afẹ́nifẹ́re sílẹ̀, a ti ṣiṣẹ́ tó jẹ́ pé àwọn èèyàn ti gbà pé àwọn ọmọlúwàbí pàtàkì ló wà bẹ́ẹ̀. Báwo lọ́ọ̀ dẹ̀ ti ṣe ṣe ìyẹn làwa dúró tì yẹn làwa jẹ́ kí àwa olórúkọ kan pé ayé ayé Adébájọ no, torí pé nǹkan táwọn náà gbélé ni mò ń tẹ̀lé yé làwọn yóò ṣe tẹ̀lé mi. Bẹ́ẹ̀ kò bá kò lè gba Afẹ́nifẹ́re pé òṣèlú Afẹ́nifẹ́re mọ́, òfò ló bá wà. Wọ́n ti pọ́ mi tó léyìn lè bẹ́ẹ̀ ní kò sí bí yóò ti jẹ́ òfò ni máa bọ́ sí. Ọ̀rọ̀ Afẹ́nifẹ́re táwọn náà gbélé, ìlànà ètò gbélé torí kí Nàìjíríà ṣọ̀kan. Bí ẹ̀bà tẹ̀ ti ṣọ̀kan, ibẹ̀ lọ́wọ́ gbẹ̀yìn sí o, ibẹ̀ làwọn dúró sí. Ẹ̀ tó bá dẹ̀ dúró síbẹ̀ ló máa jogún ayé. Ìjọba lọ ilé òfin Nàìjíríà pé kí a ṣe federation bí àwọn náà ti sọ, ìyẹn làwọn yà fún, ìyẹn la rí inú òbí, ìyẹn la rí inú kan tó wà lẹ́yìn ìgbẹ́ tó lè bá wa ṣe. Nígbà tí ṣe Tinubu pa láwọn mẹ́wàá ẹ̀ tó yẹ pé ọ̀rọ̀ ìsọ̀ṣọ́rìn la gbé wọn wọlé, bá fẹ́fẹ́ rẹ́mi ló gbé Tinubu wọlé.
Ló gbá Àkàndé wọlé, ló gbé Ọ̀ṣọ́bà wọlé, ẹ̀bí wọn. Èmi ní alága. Gbàtọ́ débẹ̀ tọ́ lọ́nà ọ̀dà ìjìbọn ìyá ọ̀ṣọ́jọ́ṣọ́ lọ lọ́nà kò sí jẹ́ tó àdéhùn tiwa. Tinubu dẹ̀ ní àwa Adésànyà gbogbo ọgbà àwa ti dàgbà àti wà ní departure ànípẹ́ kú, ṣùgbọ́n ọlọ́ṣẹ̀ dá èmi sì wà láyé, ṣùgbọ́n àwọn tó ní kò ní pẹ́ kú ọlọ́ṣẹ̀ ọ̀ṣẹ̀ tí ètí o. Èmi lolórí ìgbà tó rẹ Fáṣọ̀rántì tí ó kọ̀wé ní ìwé wa, wọ́n ti gbé e káàkiri. Bó ti gbà tó rẹ bàbá Adésànyà tó ká mọ́ ẹlòmíì lólórí ẹ̀hún náà, Adébánjọ máa bọ̀. Ìwé náà tẹ bá kà ló pọ́n mi síbẹ̀, ló lẹ́mu nìkan ni mo lè ṣe. Ó ti rẹ̀ wọ́n, àgbà ti dé. Ìyẹn ti ọtí ẹdẹ lọ́dún 2 sẹ́yìn o. Ẹni bá yẹ gbẹ yẹ títí kò ju yẹ lọ. Ìgbà tó dẹ̀ gbangba ẹ̀mi ò fẹ́ gbà tó gbọ́ ọ̀rọ̀ nǹkan tó ti ṣẹlẹ̀, but wọ́n á wò pé tí bá ní mi ò gbà, kí ló máa ṣẹlẹ̀ sáfẹ́fẹ́rẹ́? Àwọn wo ló fẹ́ ṣe? Ṣé àwọn kò gbóná kò tutù tó wà níbẹ̀ wá? Mi ò fẹ́ bá gbogbo àwọn tó lọ síbẹ̀. Mi ò nǹkan tí mo fẹ́ kó bá ṣẹlẹ̀ ló fẹ́ kó ṣẹlẹ̀. Tí bá bẹ̀rẹ̀ sí ní mú wọn kọ̀ọ̀kan, ìyẹn ládìí a máa sọ láti wọ́n bí ọ̀sẹ̀ kan sẹ́yìn. Afẹ́fẹ́ dẹ́rù dáná sọ wọ́n jẹ́ ká sọ̀rọ̀ election, ọ̀rọ̀ election tó mú wá lẹ́rú Haúsá. Tinubu dẹ̀ ló kó abá lọ bá wọn. Gbogbo kó tá a ti yọ, tá a ti ṣe, tá a sọ pé a bá yí padà, tá a bá gbọ́ sí ọba, òun ni òyìn òun ni ò lè sọ mọ́ tó pé Buhari tó pé òun fẹ́ fi jẹ alága ààrẹ tí bàbá Fáṣọ̀rántì rẹ̀ dẹ̀ mọ̀. Yẹn ló ń dùn mí. Gbogbo àti ẹ sọ pé ó ṣe kí ni wọn pa mí lẹ́kún. Bàbá Fáṣọ̀rántì ló pa mí lẹ́kún, ó pa mí lẹ́kún náà kì í ṣe kékeré. Tó pé tí bá ro bá ṣe yàn án, ìdí tá a fi yàn án pé ló máa ń ṣe alátakò pé kó fọ Afẹ́nifẹ́re, kò dá o, kò dẹ̀ sẹ́ni tó ṣe fúnlẹ̀ Yorùbá tó jẹ́gún kò sí. Ìjọ tí mo rí tó lóun gbé kiri ilé wa pé òun jẹ́ alága òyìn mi, ẹkún pọ̀ mi. Kí lèmi fẹ́ fi ọ̀rọ̀ Afẹ́nifẹ́re ṣe lé ayé mi? Ibi tí gbé dénú òṣèlú ìlú yìí, kò sí nǹkan tí mo fẹ́ jẹ́ ní Afẹ́nifẹ́re tí mo ti jẹ́. Bí mo kó ń bẹ, bí mo wà ń bẹ, kò sí nǹkan tí mo ti jẹ́. Ìtàn Nàìjíríà yóò pé kọ́kọ́ sọ̀sọ̀ Nàìjíríà bó ti bẹ̀ bó ti ṣe kọ́kọ́ ìmọ̀ Ayọ̀ Adébánjọ wá sí ibẹ̀, ìyẹn yóò pé. So bó ti ṣe yẹ kọjá kó má bàjẹ́, pàápàá àwọn tó ti tó yí kó padà. Mo ṣe fi dúró 94. Kí ni mo wá? Kí ni mo fẹ́ dà tọ́lọ́hùn tí ì ṣe fún mi? Mi ò lọ́mọ tó fẹ́ sọ́wọ́ iléèwé, mi ò lójú kòkòrò pé ilé tí mo wà lẹ́yìn tí Ọlọ́run ti fi lórí ó ti tẹ́ mi lọ́rùn àbí tó wà nílùú mi. Mi fẹ́ lọ, mi ò fẹ́ ní Jamaica kí ni gbá wo ìdí mo dẹ̀ wá lóye mọ̀ pé kò jò òtítọ́. Sókè mo wá ìyẹn mo dẹ̀rù aládẹ̀rù pẹ̀lú bàbá Fáṣọ̀rántì Ọlọ́run ṣe fò. Kí ló ń wá nígbẹ̀yìn ayé ẹ̀ tó lọ kọ́ ẹ̀gbọ́n ọmọ tó fẹ́ dá ọkọ̀? Ìyẹn kọ́ láti fi bẹ̀rẹ̀ Afẹ́nifẹ́re Action Group ni. Mo ti ṣàlàyé ìtìpẹ́. Mo dẹ̀ ń sọ fún ọ pé àwọn tó náà ń sọ̀rọ̀ Yorùbá ń sẹ́yìn, mo challenge wọn, ẹgbẹ́ olóṣè ló sọ̀rọ̀ Yorùbá tó ju tẹgbẹ́ Afẹ́nifẹ́re lọ. Mo tún challenge wọn lẹ tó bá wà láyé sẹ́yìn láàrin gbogbo ọgbà tó bá lóun sọ̀rọ̀ Yorùbá ju èmi Ayọ̀ Adébánjọ lọ, kó jáde. Ọ̀rọ̀ yẹn kọ́ là ń sọ yìí, ọ̀rọ̀ tó gbé wà là ń sọ. Ṣé mo ṣàlàyé tó wá wo ẹ̀ṣẹ́ àwọn ẹgbẹ́ àgbẹ̀ ṣe press conference? Nǹkan táwọn náà ti gbé lẹ̀ pé tó bá jẹ́ pé a fẹ́ máa ṣe òótọ́ ní ọ̀rọ̀ Nàìjíríà, ká dúró, a gbọ́dọ̀ fáwọn ìbò lẹ̀ o. Tá a bá fẹ́ òótọ́, tá a bá fẹ́ yá ọ̀tọ̀ ní àkọ́nà àwọn fẹ́ ṣe kiri ẹ̀ṣẹ̀ máa yọ jókòó ẹ̀wọ̀n. Tá a bá ṣe fẹ́ wọn kán wà pẹ̀lú wa ẹ̀tọ́ lẹ́tọ̀. Ìyẹn ló ṣe jẹ́ pé a lè gbà kó máa já ọ̀nà máa jẹ ààrẹ. Ìjà ẹ̀ là ń jà tó ti di ọ̀rọ̀ Abíọ́lá tó tún ṣe Babangida fún wa, tó gbàtìgbà tó gbé ariwo wa pọ̀ lẹ́yìn tó mú Abíọ́lá.
Àwọn fúnra wọn náà lọ fa OBJ jáde lọ́gbà ẹ̀wọ̀n pé a máa bọ̀ ẹ̀rọ tí gbogbo ẹ̀ tọ́rọ pé wọ́n fi wá tó àlù àwọn òde gbà tí wọ́n ṣe sọ́dọ̀ ètò ìgbẹ́gbẹ́ tí wọ́n bá yàn yín kọ́lẹ̀ bá yàn fún àwọn alábà yàn yàn fúnra wa. Ìyẹn lọ́ fi sọ́dọ̀ ìgbé àwọn Yorùbá bí wọ́n gbà tiẹ̀ ó nídìí ẹ̀tọ́ làwọn ṣe pé tọ́wọ́n náà fẹ́ yàn ní olórí láàrin ẹbí wa, ará àta ló máa yàn fún wa. Ìyẹn ìdí ẹ̀ ní ètò àlòmọ́ máa ń sọ pé ẹ tẹ̀lé Ọbásanjọ́, ìdí ẹ̀ nìyẹn. Sọgbà tó dẹ̀ mú yẹn wá tó fi tu wa sọ́dọ̀ ìwẹ̀, tó bá ti wá sí south, ó á padà sí north, tó bá kò ní àríwá, á padà sí south, àlùdàgbà bẹ̀. Sọgbà tó ní Ọbásanjọ́ dẹ̀ kó bẹ́ẹ̀, Yar'Adua bọ́ bẹ́ẹ̀. Gbàtí Yar'Adua kó bẹ́ẹ̀, Jonathan bọ́ bẹ́ẹ̀ láti south. Ìgbàtí Jonathan kó bẹ́ẹ̀, Ọbásanjọ́, Buhari bọ́ bẹ́ẹ̀, ó tún á padà sí south. Ṣáwa tá a ti ṣe lẹ́ẹ̀bá tún gbà, àbí Jonathan tó ti ṣe ló máa tún gbà, àbí South West, South East tó ti ṣe? Ibi tá a gbé dúró nìyẹn. Gbàgbọ́ bí abẹ́tẹ́rí òwe tó ń pa ẹ̀ sọ pé àwọn yóò applicable. Ọmọ ẹni òṣèlú bẹ̀bẹ̀rẹ̀ kábílẹ̀ kejì tí ọmọ ẹlòmíì ìlẹ̀kẹ̀ yẹn á jẹ́ tiẹ̀. Ọ̀rọ̀ presidency ó ṣe ti Yorùbá, gbogbo Nàìjíríà ló ní. Ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ láàrin Ìgbò àti Yorùbá, ọ̀rọ̀ láàrin Nàìjíríà àti àwọn yòókù ni. Tá a dẹ̀ ti ṣe àdéhùn pé tí ọba jẹ, èmi á jẹ, tí ọba jẹ, èmi á jẹ. Ètò ẹ̀ là ń ṣe, àwa ti jẹ tiwa lọ́nà kìíní. Gbogbo ọjọ́ tí ìjẹ náà jẹ lọ, ètò ọkàn tí ò ti jẹ ní south, ìyẹn ní South East. Ìgbà náà ti sọ̀rọ̀ òbí ebi ọjọ́ òkú òbí náà máa mú torí jẹ̀bi ògbà nípa election tó fẹ́ ṣe pé òótọ́ kan máa jáde díẹ̀. Ṣùgbọ́n gbàtí mo ní dáàbá pààrọ̀ òfin tí a wà nù ẹ̀ yìí, a ní ṣe election, ọ̀rọ̀ mi ò múlẹ̀, kò burú, máa bá yìí lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ bàbá lè ṣe àjáde tó dára gbé dé ṣá. Ìgbà yẹn mo ti sọ fún wọn. Ṣùgbọ́n gbàtí ẹ tẹ bá ka press statement mi, oníwèé ìròyìn tó bí gbígbà ẹgbẹ́ wá táwọn dàfẹ́ afẹ́ ṣe election, níbo ló yẹ kí ààrẹ lọ? À mo ní South East ni, torí wọn ò tí mọ àwọn tó bá jáde gbà yẹn o. Tó gbogbo àtọ́ tó wà lẹ́lẹ̀ mi tẹ̀lé ẹ lọ wo record. Ìgbà yẹn làwọn aṣáájú kan lẹ̀ Yorùbá tí wọ́n bá gbé bàbá ẹ ṣe é gbé South bẹ́ẹ̀ ni. Nǹkan táwọn lọ́wọ́ dúró fún, tí a fẹ́ fẹ́ dúró fún òótọ́ àti òdodo. Ọmọdé òyìnbí bẹ̀bẹ̀, òyìnbí bẹ̀bẹ̀ sí nìkan nìkan bó ti jẹ́ nìyẹn o. Mo dẹ̀ sọ fún ọ pé Tinubu òṣèlú ọmọ mi ní Tinubu pé mo fi jẹ gómìnà. Tí èmi náà bá máa ṣe ti pé ọmọ tiwantiwa, ògo mi ni pé tí mo fi jẹ gómìnà tó wà ní president. Ṣùgbọ́n òótọ́ ọgbà yẹn, ọmọlúwàbí mi ò báyìí lọ́wọ́ àwọn lọ́wọ́ ọkọ̀ tó fà á nìyẹn. Dèní yìí, Tinubu ò dúró kí mi rí. Kéèyàn dẹ̀ láwọ́ sí yàn, ò láwọ́ sí mi dáadáa. Kò sígbà ọdún tó ní gbé nǹkan tó wá fún mi. Ìgbà tó COVID-19, ó gbé nǹkan fún àbúrò mi. Ṣùgbọ́n ìyẹn ò ní ká má sòótọ́. Ibi tó ìdí ọ̀rọ̀ Adébájọ gbé lé sí nìyẹn. Ó lè fi ẹ̀rọ àmì kí wá sòótọ́ lè kí wá sòótọ́ lọ́wọ́ tó bá fún ní kọ́kẹ́ bàbá máa ń gbà. Ṣùgbọ́n ìyẹn kókó fúnra ọpọlọ mi. Ìyẹn náà ṣe sọ pé bàbá burúkú àwọn ọlọ́ọ̀dẹ mo dẹ̀ fi jọ mo máa bọ́ mi àti inú èrè òfo ló máa já sí fún lọ́kọ̀lẹ̀.
Òfo ló máa já sí.
Òfo ni ilé jáfitọ́mọ ni. Mílíọ̀nù 1999 lójú àwọn afẹ́fẹ́ àṣeyọ àdéjókòó wa kí làbọ̀ ìlà ló mú wá sílẹ̀ Yorùbá láti gbà yẹn. Yẹn mo bí wọn. Ọlọ́run ti lọ sí sẹ́ńtà àwọn wa òkè àwọn ẹ̀mẹ̀wá ẹ̀ tó ń jẹun lábẹ́ ẹ̀ tó ń jẹ mínísítà, kí ni ó mú oúnjẹ wá sí abúlé ẹ̀ Yorùbá? Èló lè ra rẹ̀ sí ní 2015? Èló lè ra sẹ́yìn? Owó petrol èló lè sọ gbà yẹn? Èló ní náírà yín? Kó tẹ́ bá bí ráyìn ni ẹ má bí mi. Ṣé tẹ́ bá dọ́jà ilé yìí APC náà, àwọn tó bá tajà fún ní 30,000 yẹn tí ayé 30 tó jẹ́ APC. Ọ̀rọ̀ yìí nìyẹn. Tẹ bá aláwọ̀ ara yín jẹ́ pé kí Tinubu fi jáyé, wàhálà ti ẹ̀ lẹ́sọ̀ fún yìí, ibi táwọn àgbẹ̀dọ̀ sí nìyẹn. Jẹ́ lórúkọ tá a ti jẹ́ gẹ́gẹ́ bí ọmọlúwàbí ní ilẹ̀ káàrọ̀ àti Nàìjíríà, wọn ò fẹ́ fílẹ̀. Ìyẹn ní ìgbà tí Tinubu kọ́ àwọn kan lọ tó náà Afẹ́nifẹ́re ìlú wa lórí ẹ̀yà ara yìí, ọlọ́tẹ̀ ní àwọn Wálé Ọ̀ṣọ́ àti gbogbo wọn, mo pa wọ́n pọ̀, mo ṣe Sunday ní bẹ́ẹ̀ Wálé Ọ̀ṣun báyà láti jẹ olóyè lu NADECO. Àwa náà rè yìí, òun ló lọ kó fún wọn. Irú tó ṣe náà ni nǹkan tó ti bá bọ̀ láti da òru gbogbo da òru. Àwa olówó tó lè fi dà wá rú ló ṣe ní ìyọgbọ́n ẹ̀. Tẹ́lẹ̀ bá lè jẹ́ bó ti jẹ́ bó ti ṣe fákọ̀dé tí ẹ̀ dẹ̀rú ẹ̀, èmi àti bẹ̀rẹ̀ gbọ́dọ̀ lọ́dọ̀ kò yẹ ò ṣe é ṣe kínú tàwa ti àkókò tó dé. So mi ò fẹ́ bá lọ sọ́dọ̀ yẹ mo ṣe sọ lẹ́ẹ̀kan pé mo jọ̀rọ̀ pé kọ́ la ọkọ̀ ṣe no, ibi tí òtòtọ́ ló gbèyàn, òtítọ́ ní gbé ní ìwà púpọ̀ ń gbèyàn. Orúkọ Afẹ́nifẹ́re yẹ òun ló wá kó kí ó ṣe wà ọ̀rẹ́ pàtó dá ilẹ̀ mọ́lúwẹ̀ ṣe ní àwọn Afẹ́nifẹ́re àti darúgbó ìdíjẹ́ ìlú wa. Kí lè fẹ́ túnṣe inú kọ́tà gbé fẹ́ lórí tẹ̀ gbàrà mọ́? Ṣé ní ọ̀fẹ́ tá a dálẹ̀ láláṣẹ mọ́, àbí ẹ̀yà hospital ọ̀fẹ́, àbí kí anybody iṣẹ́ ṣe, àbí òun lè fẹ́ ṣe? Tẹ bá bọ̀ pa àmọ́ ṣe ẹ̀yẹ dá ti lẹ̀ kọ́ èèyàn máa tẹ̀lé ẹ bá jẹ́ orúkọ Afẹ́nifẹ́re. Ṣùgbọ́n ẹ̀rí pé ìyẹn ló sọ lẹ́ẹ̀kan pé àwọn ọkọ̀ Afẹ́nifẹ́re yẹn magic word, nítorí pé iṣẹ́ tá a ti ṣe ìgbà tá a dálẹ̀, gbogbo Yorùbá kọ́ ló ń ṣe Afẹ́nifẹ́re. Mo lè tẹnu mọ́ ẹlòmíràn ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re bí Yorùbá rẹ̀ gbẹ, kì í ṣe ẹgbẹ́ Yorùbá. Ìgbà tá a dálẹ̀, àwọn pàtàkì ilẹ̀ Yorùbá wọn ò gbà tiwa, àwọn Adélábù, àwọn tí ó ẹgbẹ́ sí, àwọn olówó òfòyèkù, àwọn fẹ́dà síléṣà, ó wà káàkiri lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n pàṣẹ àwọn lélẹ̀ káàárọ̀ òjíire tọ́lọ́ ọbẹ̀ sí dára ríṣiríṣiríṣiríṣi sílẹ̀ ẹni à wọ́n tún jẹ́ Afẹ́nifẹ́re rè, gbogbo agbáde l'Afẹ́nifẹ́re àdègbà wọn. So tó ń kọ́ bá sọ pé àwọn kan wà tó gba ilẹ̀ Yorùbá, mo dẹ̀ ń sọ fún ọ, mi ò approve Òbí lórúkọ Yorùbá. Afẹ́nifẹ́re ló approve ẹ̀, tó wà lẹ́gbẹ̀ẹ́ ló gbà tiẹ̀. Yorùbá mi láti ọ̀ tó gbà tiẹ̀. Mo dẹ̀ sọ fún ọ pé lẹ́nu yìí, bó jẹ́ pé gbogbo àwọn Ìgbò sọ pé àwọn ò gbà tòbí, orí ìdí tá a fi tẹ̀lé òbí yẹn, àmàdó lélẹ́bẹ̀ wàhálà tí wọ́n ní ọ̀rọ̀ ẹ̀tọ́ yẹn là ẹ̀tọ́ yẹn ló ń tọ̀yàn. Ó ti jẹ́ ní ó ṣe gbogbo abẹ́ òótọ́ ló sọ. Àwọn tí ò fi no láti independent láti gba tiwọn, gbogbo àwọn tí ò fìdí rẹnu náà kí làbá jáde. Ṣé wọ́n ṣe dáadáa? Ṣé bó lè ní kó sọ àwọn tó gbà tiwa tàbí àwọn àgbà o tó bá lọ kó dáhùn ìbéèrè yẹn. Ṣọ́múre wálé ní ṣé àwọn nítorí ẹ lọ skul ní ọ̀tí yunifásitì, ọ̀nà yín dá gbogbo iléèwé àwọn ọmọ yín wọn dé abúlé. Nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn, wọ́n ronú ni. Kẹ̀yàmù tó ń sọ̀rọ̀ kàfíyẹ́ tilẹ̀ owó tó bá wà lẹ́yìn ọ̀hún jẹ. Àwọn tó ní àwọn ọ̀fẹ́ tó jẹ rìbá, òun ló prosecutor tó jẹ rìbá tí Jonathan gbà kan lọ́wọ́ ẹ̀. Ìgbà tó débẹ̀ tó yẹ ló ti di APC, Buhari sọ di mínísítà. Ó tún àfi òun dẹ̀ tó jù sẹ́wọ̀n, kò lè tí àpìlẹ̀ o. Nǹkan tó sọ ẹ̀kọ́ lọ́sàn o. Tẹ́lẹ̀ bí kẹ́mi ìgbìyàmú tẹ́lẹ̀ ẹ̀ ṣe bolobolobolobolo. Àwọn ọ̀fẹ́ corruption. Ẹ tó prosecute pé wọ́n gba 26,000 lọ́wọ́ ẹ̀, Buhari dá padà fún, ó tún fi jẹ kọmíṣánná. Ó tún wá mú lọ́ọ̀yà tó takò tí ó ti àfi ẹjọ́ jókòó kábílẹ̀ ẹ̀dẹ̀rẹ̀ ẹgbẹ́ nìyẹn. Ẹ jẹ́ kẹfà òye lẹ̀.
Lọ́kọ́ máa ń sọ pé mò ń bínú sí ẹ̀mí ọmọ tí mo bí. Ìjọ tí mo ṣe 90 òfin rẹ̀ ló sọ pé tí ò bá jẹ́ lórí integrity mi, òun ò ní di governor. Ẹ lọ́ka òfin rẹ̀ ló sọ yẹn. Ẹ wá sọ pé kí ló lè ṣe, kí ló ṣe fún mi? Àní kò tọ̀nà tó yẹ kó tọ̀. Mo dẹ̀ ní ká wọ́n oore tó ṣe fún mi, ó láwọn sí mi, ó ṣe gbé pé ìyẹn kọ́ là ń sọ yìí. He has not followed the tenets of the Action Group Afẹ́nifẹ́re that put him to power. That's what I stand for. Ẹjọ́ ẹ gbogbo àwọn tó ń sọ pé your mandate we stand, kó bèrè lọ́wọ́ ara wọn. Èló lè mí gbà lọ́wọ́ Tinubu kó tó di gómìnà? Èló ló ń gbà láwọn tó fẹ́ ṣe councillor sẹ́yìn? Ṣọ́ọ̀bù yín lè di councillor sẹ́yìn láláì jẹ́ kó jẹ́ millionaire? Ṣé ẹ lè mú ọmọ ilé àdúgbò yìí pé eléyìí la máa múlẹ̀ tí ò bá dìde bọ́ lílọ kò mú wa? Ẹ lọ ronú ara yín, ẹ gbàgbé mi nínú kò tó mọ̀ wá. Gbogbo tí mo ń sọ yìí, káàmì sọ nípa tèmi pé mo ṣe ohun tí mo lè ṣe ni, kò sí tí mo ní jẹ́ ń bẹ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni òfin ẹ̀yin lẹ́ máa jẹ, ẹ̀yin lẹ́ wà nú ẹ̀, ẹ̀yin lẹ́ bó ṣe ra petrol ní 20 50, ẹ̀yin lẹ́ ra sẹ́yìn, wàhálà yín ni. Well, for the first time, mo gba ti Buhari. Àwọn tó kọ́ òjò tó fẹ́ fi ra ìbò ló ọmọ àdìgbò mọ́ lọ́wọ́, ìyẹn náà torí ẹ̀ ṣe. Ṣùgbọ́n àníṣe aláìníṣòro pẹ̀lú nǹkan tó gbé lẹ̀ o, ṣùgbọ́n ìṣòro yẹn kò lè tó ibi tó fẹ́ fi owó tó wà lọ́wọ́ wọn ṣe, ibi tó gbé wà nìyẹn. Tó bá wo gbogbo àwọn tó náà ṣe APC, gbogbo wọn yẹn gbà tó o bá jẹ́ kọmíṣánná lábẹ́ ajá, àwọn tó gba board appointment àti àwọn tí Buhari fi appointment lọ tó fi já lójú, àwọn bíi Minister of Works, ìwọ̀gbálẹ̀ ìwọ̀gbálẹ̀ ìpọ̀dà ṣẹ́ wà lọ́wọ́ òun yẹn là ń sọ. Gbogbo ìjọba jẹ́ ní kò dá kò ṣe yìí, tó bá débẹ̀ ọmọ ṣe báyìí. But he is a partner in the job, he is not in opposition. Gbogbo wàhálà táwa ní èyí, Tinubu ló kó wá sí. Ìgbà tó dẹ̀ máa wọlé, ẹ̀rọ kọ́lẹ̀ tí mo sọ yìí, ara mandate tá a fún gbà ẹ̀ lẹ́nu Alliance for Democracy tó fi di gómìnà, a fẹ́ ṣe election yẹn gbà yẹn, ọ̀rọ̀ restructuring yìí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àdìgbà táwọn ṣọ́ọ̀ṣì àti láwọn ń lọ lọ́wọ́ àti dẹ́ bá máa lọ ẹ̀kọ́ gbà tí constitution yìí lọ o, ẹ dá wa padà sí òfin tẹ yí padà gbà tẹ wọlé, ó wà record. Mo lè ti sọ lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kejì kan lélẹ̀. General Absalam òun ló ní à ń láti ṣe election. Nítòótọ́, Alliance for Democracy, gẹ́gẹ́ bí òfin ìdìbò gbà yẹn, àlẹ́tọ̀ọ́ láti lè dìbò. Absalam ló ní ẹ ti fẹ́ ṣe kí o bàbá lọ ọdún ọ̀ṣọ́ náà fi wá sí i. Òun lọ́wọ́ sọ wọ́n pé bẹ́ẹ̀ bá jẹ́ fẹ́ ṣòfin mi, tẹ́ bá gbàjọba àlẹ́ àtọ́ kò ní ṣe é ṣe mọ́. On protest yẹn la fi wọlé, la wá sọ fún àwọn Tinubu, Ọ̀ṣọ́bà, Àkọ́dé, Lámàdé Ṣínà, Àsàdébáyọ̀, bẹ́ẹ̀ bá ti wọlé o, ẹ má bá wọn lọ sí Àbújá. Tó o bá pààrà òfin yẹn, àdìgbà máa ń dé tàwọn èèyàn wa. Ọ̀pádòkú wà láyé tí ó bá ní jẹ́ nǹkan mi tí ó tẹ̀ wọ́n ti wọ́ ẹsẹ̀ gbẹ̀sẹ̀ lẹ́gbàá tó wọ́n lò ìyẹn la bá wọlé láti sọ pé kọjá rọrùn nìyẹn. Eléyìí kan tí mo sọ ìtẹ̀wé ẹ lọ́wọ́ record wọn. Pàtó àwọlé tán, bàbá Adésọ àwa kó àwọn Afẹ́nifẹ́re, àwa lọ sí House of Assembly kọ̀ọ̀kan. Aláròyé kọ́lé lè fáwọn Yorùbá torí pé àbọ̀gbà tó lọ́ọ́ lè má wa lọ ẹ̀kọ́ nìyẹn. Wọ́n lọ pass resolution under Tinubu as governor pé sovereign national conference ẹ láti ṣe. Kí ló wà ló yẹn? Tẹ́ ẹ bá dá padà sí òfin tó ti mọ̀ pé aláàdìyọ jókòó kàtúnṣe òfin bíi tàbá wà gbogbo àwọn pàṣẹ ìdílé àṣà wa sí Èkó, Ògùn, Ọ̀yọ́, ó wà rẹ́kọ̀. Ẹ lọ wá àṣàjò, ẹ wá débẹ̀ tán, Fàdíyọ ìlú ọ̀nà wọ́n bẹ̀rẹ̀ sí ní Àbújá ṣe ládùúgbò máa lọ àwọn apá òde ká ọmọ gbogbo àwọn ọmọ wa tó bá tó tẹ̀lé wa tó fi di jẹ́ kọmíṣánná kọ̀ọ̀kan, àwa di bàbá burúkú ara káwọn ọkọ̀ bó ti yẹ wá sẹ́gbẹ́ nìyẹn o, jáde gbà fọlọ́hún àbọ̀ ìrẹ́rí yìí o. So nǹkan tó ṣẹlẹ̀ yìí kò tẹ̀sẹ̀ ṣẹlẹ̀. So àwọn Yorùbá yìí ká lọ lórí ara yìí. Ẹ̀rọ ẹ̀dìgbà yà bọ̀ mo ṣàlàyé ìtẹ́lẹ̀ Afẹ́nifẹ́re, Action Group l'Afẹ́nifẹ́re. A lo Action Group kò torí pé àwọn army wọn ti bá gbogbo wa pẹ̀lú SS àti gbogbo wa, ṣùgbọ́n bọ́lá ti fẹ́ ọmọ wa ní ìlàjà fẹ́ ọ̀dà bá Afẹ́nifẹ́re làbá sọ bá Afẹ́nifẹ́re láti gbà yẹn pẹ̀lú àwọn Arewa lọ́rọ̀ kìíní lọ́nà àwọn cultural ìgbà yẹn láti cultural. Ẹ lọ wo record wa, we are never cultural. I believe we have been a political party with definite political philosophy, principally based on federalism. Ìwọ̀n tó ṣe báwo lọ́wọ́ ní bàbá federalism Nàìjíríà nìyẹn. Gbogbo ìtọ́ ló wà lẹ́ iye ìtọ́ iná fẹ́ yípo ọgbọ́n òṣèlú mi ọ̀ká fẹ́ aṣọ gbọ́dọ̀ bàjẹ́. Ìgbà tíjọba tí wọ́n bá dé ọjà tí ṣètò ẹ̀ lọ́wọ́ wọ́n sùúrù ìyá ìdìbò tá a wà yìí ọ̀rọ̀ jẹ́ ṣe ṣe ṣe. Ṣẹ́rí ṣẹ́rí ṣẹ́rí, mo rò pé ìbèrè tẹ́ ìbèrè ọmọ yìí á kárí ilẹ̀ Yorùbá fún ọmọ wa kan gbọ́. Mi ò ní kó gbà ó tó ìgbà tó wá ṣe a máa rí iṣẹ́ bí tí Buhari ṣe tí Tinubu tilẹ̀ yìí nìyẹn. Buhari ò tẹ̀ ló fi rí láti ọjọ́ tó ti débẹ̀. Ọ̀rọ̀ bí àwọn Fúlàní ṣe máa jẹ apá lórí Nàìjíríà ló ń ṣe láti ọjọ́ tó ti gbàjọba. Tí Tinubu dẹ̀ tẹ̀lé tàbí kí gbégbé à ó fẹ́ fà sọ Tinubu láti lélẹ́yìí èmi ẹ̀ la wà yìí mo ti sọ ọ́. Bí Tinubu wà láyé náà ṣe gbogbo yẹn fún wa tó kò tọ́ wa jẹ. Irú ẹ̀ náà ṣe fún Ìgbòho. Kí ni Ìgbòho ṣe? Àwọn Haúsá náà lọ ń pa wá ní Ìgànnà. Buhari lóun ò rí wọn. Ọlọ́run á bá gbé Ìgbòho dìde, ó wá kì wọ́n mọ́lẹ̀. Ìgbà ni Buhari á mọ̀ pé àwọn fẹ́ dá ìjọba lẹ̀, àwọn Haúsá bá Yorùbá jà, wọ́n lọ mú wá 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 owó lé ọ Nàìjíríà ibi wọ́n gbé yà ó lọ lé yìí o. Gbogbo ìgbà tó ń pa wọn, wọ́n lọ mú wọn bẹ̀ wọ́n mọ̀ díẹ̀. Ọmọ ìlú yẹn tó wá láti ìlú òyìnbó, ó wá dáṣẹ́ lẹ̀ tó gba àbá 500 people sílẹ̀, wọ́n pa. Wọ́n mú ìyàwó ọba wọn, wọ́n pa. Gbogbo ẹgbẹ́ ní Buhari gbọ́, wọn ò mú yàn kan. Ìgbà tó ọlọ́ọ̀bá gbé Ìgbòho dìde tó wá fẹ́ gbẹ̀san, ìgbà tó mọ̀ pé à ó fẹ́ dáyọ̀ bọ́lẹ̀ nìyẹn, wọ́n lọ kì mọ́lẹ̀. Ọlọ́run dẹ̀ bàbá ẹ̀ ṣe. Ìgbà tó lé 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 lé, wọ́n lọ kàlẹ́ mọ́lẹ̀ ogun ọlọ́gànjọ́ òru bí ó lè. Ọlọ́run ò fi lé wọn lọ́wọ́, wọ́n bá akọ ẹ̀jẹ̀, wọ́n lọ ń wá akọ ìlú bẹ́bẹ̀ ìjọba nìyẹn. Wọ́n jẹ́ ìlú ọmọ yẹn wá gbé ọlọ́kọ̀ gbélé ìjọba èyí kan ti dá àṣebáṣe lẹ ṣe yìí. Bí wọ́n tẹ̀ fẹ́ mú òun lẹ́ bá lọ bàtà bá kọ́ ìjẹ́ ẹ lẹ́tọ̀ọ́ láti mú ọmọdé fẹ́ kó olùbúrí kiri. Adájọ́ wa sọ pé ẹ̀fílẹ̀ kò ṣe kó tó lòdì sófin. Ẹ wá lọ sọ owó ìtẹ́lọ́rùn fún wọn ṣe rídọ̀ ṣe lẹ ṣe. Ṣùgbọ́n gbàtíjọba yẹ àlàáfíà bá dé, ìjọba tó gbẹ̀tọ́, Ìgbòho wa gbẹ̀tọ́ ẹ̀. Torí Buhari bá lọ, gbogbo àtòkù yóò máa lọ, òtítọ́ máa jọba, òtítọ́ máa jọba, Ìgbòho wa padà sílẹ̀ Nàìjíríà, wọ́n wá jọba.
Nnamdi Kanu á padà sílẹ̀ Nàìjíríà, á wá jọba. Gbogbo ọjọ́ fẹ́ ṣe Fúlàní á bá wọn lọ lọ́hùn, àwọn àbàjọba ilẹ̀ wa bí. Ẹgbẹ́ lẹ́nu mi o, kó máa mú ẹni tó bá tó bẹ́ẹ̀ kó bá bọ̀. Bó ṣe jẹ́ nìyẹn o. Tinubu ni ọ̀tá Yorùbá gidi tó tẹ̀sí wà lẹ́nu ẹ̀ tó wá ń tọ̀ wọ́n. Gbogbo nǹkan tí mo kà lẹ́yìn kọ́ lọ bí ṣé kò mọ̀ nípa ẹ̀ ni? Ẹ máa jẹ́ kó máa tọ̀ yín jẹ. Yàtọ̀ sí bọ́yọ̀ lẹ́tọ̀ọ́. Gẹ́gẹ́ bí ti ṣàlàyé yẹn, mi ò fẹ́ máa mú méjèèjì pọ̀. Ìwé ẹ̀kọ́ ó fi tajà ni pé ẹ ti dìbò fún òun ní gómìnà tí Buhari bá ti lè sọ ìyá rẹ̀, nǹkan kíkan tó bá fẹ́ ló máa ṣe. Ìgbà máa pa á dọ̀là ìránṣẹ́ pàṣẹ tó jò lọ. Wọ́n ní gbogbo fraud ẹ kó lọ ọlọ́gbà aláwo tó bá lọ adé ẹ ti kú tó bá ti kú tán, ẹ bá ti kú tán, túgbéra túgbéra ní gbéra. Ṣé ìjọba nìyẹn? Ìjọba tí Tinubu tẹ̀lé nìyẹn tó dẹ̀ tó bá wọlé, nǹkan tó ṣe ló máa bá lọ. Ẹwà lóòṣì ojú òṣì ẹ̀ ló máa bá lọ. Ẹ ṣe ṣe owó rẹ̀ ṣe dé ní àyè kékeré lé bọ́ pàṣọ ni màmá fi lọ yìí.